A kú dédé àsìkò, ẹ̀yin olólùfẹ́ wa. Iyọ̀ Mi ni a tún gbé wá sójú móhùnmáwòrán yín, eré tó gbayì, tó gbẹ̀yẹ, tó panilẹ́rìn, bẹ́ẹ̀ ni tó kọ́ni lọ́gbọ́n láàrin ìyá ọkọ àti ìyàwó pẹ̀lú ọmọ àti ìyàwó lọ́dẹ̀ẹ̀dẹ̀. Lọlá Ìdíjẹ́ pẹ̀lú Rónkẹ́ Odùsànyà, wọ́n mú nǹkan lẹ̀ fúnra wọn nínú eré orí ìtàgé yìí. Bẹ́ẹ̀ ni Àfíìsì Ọwọ́ ò gbẹ́yìn, Almoruf Ọláìdé ṣe bẹbẹ pẹ̀lú, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé Adéyọjú gan ò gbẹ́yìn. Eré ìpanilẹ́rìn, ó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ó kọ́ni láwọn ọgbọ́n kọ̀ọ̀kan nínú ilé pẹ̀lú pẹ̀lẹ́kùtù láàrin ìyá ọkọ àti ìyá ìyàwó. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ ń wò wá, àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, ẹ bá wa tẹ̀ ẹ́ pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, nítorí pé tí ẹ bá tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pẹ̀lú àmì agogo tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, ẹ ó darapọ̀ mọ́ àwọn tí ó máa ní àǹfààní láti lè máa tètè rí eré orí ìtàgé wa wò ní ọlọ́kan òjọ̀kan. Ojúlówó làwa ń ta, àwọn ò kì í ta gbàrọ̀ gùdù. Ẹ ti mọ̀ pé eré tí a bá mú wá sójú móhùnmáwòrán yín, ẹ ó gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni tí ẹ bá ti wò ó tán, ẹ padà wá sí under comment section kí ẹ jẹ́ ká mọ ohun tẹ́ ẹ rí, àbí kí ẹ jẹ́ ká mọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú àwọn tí ó kópa nínú Iyọ̀ Mi. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé àti tẹ subscribe button tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ dẹ̀ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀ láti lè máa fún yín ní notification tí a bá gbé apá kejì eré yìí jáde. Ẹ̀yin tẹ́ ti wo Iyọ̀ Mi, ẹ jẹ́ ká mọ̀ ní under comment section, kẹ́ jẹ́ ká mọ̀ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ àbí ohun tí ẹ rí nípa eré yìí. Ẹ fi ẹ̀hónú hàn ní under comment section. Èyí ni yóò yá wa lórí, bẹ́ẹ̀ ni yóò yá wa lára láti lè tètè gbé apá kejì jáde. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Bí ọdún wa ṣe ń lọ sópin, a ò ní nura wa láṣẹ Èdùmàrè. Àwa ni a ò ní máa wá, ẹ̀yin ni a ò ní máa bá. Níre níre láṣẹ Èdùmàrè, igbá ilé wa yóò máa lé sí, bẹ́ẹ̀ ni àwo ilé wa yóò máa lé sí. Àlàáfíà àìkú baálé ọ̀rọ̀ ni Ọlọ́run yóò fi ta wá lọ́rẹ, bẹ́ẹ̀ ni yóò fi tẹ́ wa lọ́rùn pẹ̀lú ẹ̀mí gígùn. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa o, ojú ò ní fọ́ o, bẹ́ẹ̀ ni etí ò ní di. Àlàáfíà àìkú baálé ọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni Ọlọ́run yóò fi ta wá lọ́rẹ. Ọlọ́run ọba mi òkè ló ń jẹ́ á máa pè tí ń jẹ́ bẹ́ẹ̀ ni tá à ń sá tí ń dá wa lóhùn, tá ń mú kan pẹ̀lú méjì papọ̀ tí sì ń jọra wọn. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ sì ń bá wa fìfẹ́ gbà á. Ẹ ṣé, Ọlọ́run ò ní sọ ìkorò sínú ayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣé, níre níre, a ó tún pàdé léyìí tó ń bọ̀.